Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ní wọ́n kú ní EndSARS tásìrí tú o lánàá òde wípé wọ́n ní wọ́n fẹ́ lọ ṣe ìsìnkú wọn, wọ́n fẹ́ sin wọ́n papọ̀, àwọn èèyàn bíi 103 tí memo yẹn tó link lánàá òde yìí, update tuntun títí wa o. Ẹ wá gbọ́ o, ìjọba náà wọ́n sọ̀rọ̀ o, wọ́n fèsì, wọ́n ní a kì í mọ̀ ṣe báwọn. Ẹ gbọ́ bó o wá ní bó o ló ṣe jẹ́. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan, kí n fún yín ní update lórí ẹ o, kí n yànnà náà fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan bó ṣe ń lọ. Lánàá òde yìí mọ̀ níròyìn kan mọ̀ gbàlú kan o, níbi tá a ti gbọ́ wípé ìwé kan mọ̀ ó mọ̀ lu sórí ẹ̀rọ ayélujára o, lórí àwọn òkú kan tí wọ́n ní wọ́n kú, tí wọ́n kú nígbà tí ọ̀rọ̀ EndSARS lọ́dún 2020, ṣùgbọ́n tíjọba ní èèyàn kankan ò kú ní Lẹ́kì o. Ṣùgbọ́n ìwé tó jáde ta lánàá ó jẹ́ ká rí níbi tí wọ́n ti kọ lẹ́tà sí permanent secretary ẹ o, ìyẹn Ministry of Health, wípé àwọn òkú tí ń lọ bíi 103, wípé kí wọ́n lọ sin wọ́n papọ̀, tíjọba sì yọ̀ǹda owó rọ̀gùnrọ̀gùn, owó tó lé ní mílíọ̀nù 60. Ìjọba náà mọ̀ ti fèsì, ìjọba sọ̀rọ̀, wọ́n ní ṣe rí àwọn òkú tí a lọ tá a láà fẹ́ sìn yìí, àwọn ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ jáde wípé wọ́n sọ wípé òkú tó fẹ́ sin páwọn tó kú ní Lẹ́kì ni. Ìjọba ní kì í ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀mọ̀ dọ̀rọ̀ rú. Wọ́n ní ṣe rí àwọn tí àwọn fẹ́ sìn yìí, ẹ̀yin aráàlú ẹ máa gbọ́ o, èmi ní mú wá sójú ìwòran yín ni o, ẹ máa jọ́ọ̀jì ẹ o. Wọ́n ní ṣe rí àwọn táwọn fẹ́ sìn yìí, àwọn táwọn ní kí wọ́n lọ ṣe papọ̀ yìí, àwọn 103 yìí, wípé n tó ṣẹlẹ̀ rèé o, wípé ṣe rí gbogbo wọn yìí, kì í ṣe pé Lẹ́kì ni wọ́n ti gbókùú wọn o. Ìjọba ń tán sọnù o, wọ́n ní kì í ṣe Lẹ́kì o, kì í ṣe Lẹ́kì làwọn ti gbókùú wọn o. Wọ́n láfta àgbà tí ìṣẹ̀lẹ̀ ti October 20 tó ṣẹlẹ̀ ní Lẹ́kì, wípé tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà yẹn wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan, ìjà lóríṣiríṣi, ìdàlúrú ṣẹlẹ̀ tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ pàdánù ẹ̀mí wọn, wípé àwọn òkú yẹn ó làwọn ń sà káàkiri o. Kódà wọ́n dákọ̀ àwọn agbègbè kan wípé bẹ́ẹ̀ làwọn ti ń sa gbogbo àwọn òkú káàkiri. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà kan nílé, ìyẹn permanent secretary ní Ministry of Health, Dr. Olúṣẹ́gun Ògbóyè, ó mọ̀ ló mọ̀ sọ̀rọ̀, ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó ní àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé káàkiri ìta wípé ṣe rí memo èyí tẹ́ ẹ rí yìí tó ń káàkiri lórí ẹ̀rọ ayélujára, wípé wọ́n ní wọ́n fẹ́ sin òkú àwọn èèyàn tí wọ́n pa ní Lẹ́kì tó géètì. Ó ní kì í mọ̀ ṣe bẹ́ẹ̀. Ó ní àwọn òkú yìí làwọn ń sà káàkiri lẹ́yìn rògbòdìyàn yìí tó ṣẹlẹ̀ ní October 20, nígbà tí ìṣẹ̀lẹ̀ ti Lẹ́kì tó ṣẹlẹ̀. Kódà wọ́n dákọ̀ àwọn àdúgbò wọ́n níbẹ̀ làwọn ti lọ kó gbogbo àwọn òkú yìí. Wọ́n ní tẹ́ ẹ bá wò ó, Fágbà àwọn débẹ̀, àwọn ará àwọn òkú sà ń bẹ̀, Kétu àwọn sà ń bẹ̀, Ìkòròdú àwọn sà ń bẹ̀, Orílẹ̀ àwọn sà ń bẹ̀, Ajégúnlẹ̀ àwọn sà ń bẹ̀, Abúlé Ẹ̀gbá, Ìkẹjà, Ọjọ́ta, Ẹ̀kọ̀rọ̀, Ọgbà, Ìsọlọ̀, Àjà. Wọ́n ní gbogbo bẹ̀ làwọn ti ń ṣe kíni, làwọn ti ń píìkì àwọn èèyàn tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn, wípé kì í ṣe Lẹ́kì gangan gan o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ogúnjọ́ oṣù kẹwàá, ìyẹn lọ́dún 2020, wípé kì í ṣe bẹ́ẹ̀ o, pé lẹ́yìn wàhálà tó ṣẹlẹ̀ lọ lẹ́yìn May, lẹ́yìn October 20, bó ni o, ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ yín? Ṣé bẹ́ẹ̀ ni? Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ní tẹ̀ bá tún gbàgbé wípé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n ní sẹ́yìn gbàgbé pé ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ ní Ìkòyí, wọ́n padà fọ́ ọgbà ẹ̀wọ̀n yẹn náà, wọ́n fọ́, wọ́n já. Wọ́n ní gbogbo ìgbà tí gbogbo kíní yìí ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n pàdánù ẹ̀mí wọn, wípé àwọn èèyàn táwọn wá ṣàjọ. Kódà wọ́n ní àwọn ànáǹsì síta, àwọn kéde lórí rédíò, àwọn kéde lórí tẹlifíṣàn wípé ẹ̀yin èèyàn, bóyá ẹ̀ ń wé èèyàn yín kan o, tí nǹkan kan ṣẹlẹ̀ o, ẹ wá sílé ìwòsàn tí ń bẹ lẹ́kọ̀ọ́ o, ẹ lọ yẹ àwọn èèyàn yín wò ń bẹ o. Kódà wọ́n ní wọ́n ṣe, ẹ̀yin tẹ́ bá láwọn ará, wọ́n ṣe DNA, wọ́n ṣe fún wọn kẹ́ ẹ bá lè dá àwọn èèyàn ti yín gangan mọ̀. Wọ́n ní ṣùgbọ́n ó jọni lójú wípé kò sáràlú kankan tó jáde, wípé ó sì ti lé lọ́dún 3 pé di gan rèé o. Táwọn ṣe wá wò wípé àwọn ò kàn lè fi àwọn òkú ilẹ̀ báyìí, làwọn ṣe wá pé iléeṣẹ́ tí ń sìnkú kan wípé ó yá o, ẹ wá bá wa sìn wọ́n o, ká fún yín lówó, pé n tó ṣẹlẹ̀ gangan nìyẹn o, wípé kì í ṣe pé àwọn òkú tó kú ní Lẹ́kí o. Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o, n tíjọba ìpínlẹ̀ Èkó, ohun tí wọ́n sọ n lèmi mú wá tí mò ń ròyìn fẹ́yìn èèyàn o.
Ṣùgbọ́n ẹ̀yin èèyàn tẹ́ wà nílé, ẹja máa jọ máa fọpọlọ gbé. Bó o ló ṣe rí, ojú wo ló kọ sí ẹ̀yin, ìyàwó ló kọ sí yín, bó o lẹ̀yin ṣe rí rò sí? Ẹ máa comment, ẹja máa fèrò ọkàn wa hàn síbẹ̀. Ṣe mọ̀ pé bàbá wa bọ̀, wọ́n ní tí kinní kan bá rojọ́, kinní kan kọ́ ni ó dáa. Ojú wo lẹ̀yin fi wò ó? Wọ́n ní àwọn ń sà wọ́n káàkiri ni, pé àwọn òkú táwọn ń sọ yìí pé kì í ṣe Lẹ́kì tó géètì o. Wọ́n ní kì í ṣe Lẹ́kì tó géètì. Ẹ gbọ́, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò wá, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ. Kódà lọ́ọ̀yà kan ti sọ̀rọ̀, lọ́ọ̀yà kan ti sọ̀rọ̀, ìyẹn lọ́ọ̀yà tó ń gbẹjọ́rò fáwọn èèyàn ti Lẹ́kì tó géètì nígbà tí wọ́n kó àwọn ẹjọ́ tí wọ́n gbé kòrónà kalẹ̀. Lọ́ọ̀yà ń sọ̀rọ̀, lọ́ọ̀yà Ògúnlànà, ó mọ̀ sọ̀rọ̀, ó ní ìjọba, ìjọba ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ó ní gbogbo ń tẹ́ ẹ sọ́lẹ̀ yìí, irọ́ wà ń bẹ́ẹ̀, irọ́ wà ń bẹ́ẹ̀. Lọ́ọ̀yà Ògúnlànà ló ń sọ o. Ó ní ìjọba, ẹ bẹ̀rù Ọlọ́run. Nàìjíríà, bí àwọn ará fi wọ́n ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn, mo ní mú wá ká fún yín lọ́pdẹ̀tì ni. Ẹ gbọ́, ṣé bó ṣe rí nu Nàìjíríà? Ṣé bó ṣe rí nu? Bó bá jẹ́ bó ṣe rí nu, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ comment. Bẹ́ẹ̀ yóò bá ti subscribe sórí ìkànnì wa Àràbà TV lórí YouTube, ó yá ó yá, kẹ́ lè mọ gbádùn àwọn update tá a mú wá lóòrèkóòrè. Ẹ subscribe. Tẹ́ bá sì ti subscribe tán, notification bell yín kíní bí agogo ẹ̀ tàn lẹ̀ kó lè mọ notify yín anytime tá a bá fi fídíò tuntun sórí ìkànnì wa tàbí tá a bá ń ṣe live show. Ẹ bó bá ṣe jẹ́, ó yá ó yá, ẹ tàn kẹ́ mọ gbádùn. Ẹ má gbàgbé, à ń bẹ lórí Facebook, ẹ follow wa ń bẹ, kẹ́ ẹ tàn notification yín lẹ̀. Bákan náà, à ń bẹ lórí TikTok, ẹ follow wa ń bẹ. À ń bẹ lórí Instagram, à ń bẹ lórí Twitter àti Thread. Ẹ follow wa gbogbo platforms yẹn kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update èyí tá à ń mú wá fẹ́yìn yẹn wa lóòrèkóòrè. Ẹ wo ibi tá a ṣe rí mọ́ for now nìyẹn. Bí mi bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mu wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.